Ẹ káàbọ̀ padà. Bí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kánná. Lóòótọ́ ni mi ò sọ wípé mò ń padà bọ̀, ṣùgbọ́n mo ní láti padà wá. Mo mọ nǹkan tí time sọ, mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti máa fẹ́ sùn, but nevertheless, I just have to drop this. Àwọn èèyàn tó bá ń bá ń bẹ̀ máa bá ń bẹ̀ later. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Fúnkẹ́ Akíndélé àti olóògbé Jùmọ̀kẹ́ Adéròmú, because nǹkan ṣẹlẹ̀ níjù tára lé ọ̀gbọ́ o. Mo wórí social media ni mo rí Fúnkẹ́ tó ń wa ẹkún mu bíi gàárì dẹ́. Mo wá fimú fínlẹ̀ wádìí kí ló fà á tí géńdé Ọlọ́run fi ń bomi lójú bíi tótó. Níbẹ̀ mo ti wá rí i pé Fúnkẹ́ Akíndélé sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé àwọn èèyàn kan ro ikú ro àwọn ọmọ òun látàrí ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ Adéròmú, lady tó ṣe Esther nínú fíìmù àbí sinimá àgbéléwò àbí episode Jenifa's Diary nígbà yẹn, ó ní wọ́n ń pè ní Jùmọ̀kẹ́ Adéròmú. So nínú àlàyé Fúnkẹ́ Akíndélé ńbẹ̀ ló ti sọ pé òun rí ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin, ẹ̀gbọ́n Jùmọ̀kẹ́ Adéròmú, tó sọ wípé nígbà tí ẹ̀gbọ́n, nígbà táàbúrò ń sick, ẹnìkan kò béèrè ẹ̀, àwọn èèyàn kan kò wá. Well, olómọ nǹkan tó rí tó fi sọ bẹ́ẹ̀. So ibẹ̀ làwọn èèyàn tí wọ́n sọ wípé ibẹ̀ láti rẹ́ nìkan tó comment wípé olódì Fúnkẹ́ Akíndélé, because gbogbo àwọn ọmọ tó tara Fúnkẹ́ Akíndélé jáde, ológo ọmọ làwọn máa jẹ́. Ọ̀kankan nínú wọn ò ní sánkú, gbogbo wọn náà máa dàgbà tí wọ́n máa dògbó, wọ́n á ju ìyá wọn lọ, wọ́n á ju bàbá wọn lọ lágbára Ọlọ́run. Kò sábì àmọ́ tí yóò fọwọ́ ẹ̀gbọ́n mọ́ sí lágbára Ọlọ́run. Now, mò ń padà bọ̀ lórí ọ̀rọ̀ social media, ṣùgbọ́n fáǹfààní àwọn tí ò gbọ́ nǹkan tí Fúnkẹ́ Akíndélé sọ, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ díẹ̀ ńbẹ̀, then ká wá reflect lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gangan. Ẹ gbọ́ já gbọ́rọ̀ lẹ́nu Fúnkẹ́ Akíndélé fúnra lára ẹ̀.
Because it has to do with Jumoke. May her soul rest in perfect peace. I feel so sorry. I reached, I tried. Jide can't testify. I have to go, guys. Timmy, how do they end? Timmy, how do they end this thing?
Ó end fídíò yẹn pẹ̀lẹ́kún, ó bẹ̀rẹ̀ mí padà.
How are you all? God bless you. God bless you. I don't usually do this. I don't even like the word "I don't usually do this," but I have to come on live because it has to do with losing a family member. I'm surprised to see all the posts talking negative about me, saying I never cared, I don't like to give, I don't like to explain. No, yes, I look stressed because I've cried. Yes, we lost someone, I've cried. And then people have said a lot of nonsense. Like you all know, I'm a very positive person. I don't explain, I don't nag, I just move on. A lot of stones has been thrown at me. I just pack the stones and build a house with it. But over the years, it's been a lot. I'm human. I'm human. I'm human. I'm human. At first I thought, okay, just keep quiet. Since you've reached out to the brother, you've explained, keep quiet. But I think at this junction, I need to talk. Because I just wished the CEO of MNCT Limited a happy birthday. And somebody commented on my page, "May you bury your children." I think that is serious. Why? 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 What have I done wrong? What? I am doing this because I hold my fans dear to my heart. And you know, this social media era, you have to be careful. If you keep saying, "I'm not going to talk, I'm not going to talk," people will accuse you wrongly for what you did not do.
You understand? People will say a lot of terrible things about you. And I'm not ready. I'm not ready because I'm so unhappy. Jumoke, the late Jumoke Aderounmu, I met her years ago as an actress, gave her some roles. She featured in Jennifer's Diary. She featured in Industries. And that was it. That was it. Acted her role, got paid, and left. So sometime, I can't remember, Jide Obama will remind me. So just from the blues, I just messaged Jide because even after, Jennifer's Diary is on a break and we're not working on the project. So most of the cast we don't really see, only once in a blue moon. So I just messaged Jide because Jide and Jumoke, they are close. They were close somehow, not, but I used to see them, they gist share back then on set. I said, "Ah, Jide, where is Jumoke da? Ó ló wà máa ẹ gbé ẹ bèrè ẹ." He now go back to me say, "Àwọn kọ́ ni kọ́ máa pè wọ́n fún iṣẹ́ ni." Jide, you can remember, when you come back that they should be calling her for jobs. And I said, "Where is Jumoke? They should be calling her for jobs." I said, "Okay, fine. Let's call her for job." I said, "Okay, no problem, we'll call her for jobs." But you all know, after everybody, after I said, after A Tribe Called Judah, I've not done any project. There are people like that, a lot of talent. I watch a lot of TikTok videos because I want to discover talents. It's my passion. So I just saw the post. Pascaline Alex just reached out to me that they wrote something online. I said, "Oh, what is it?" I just went there. Jumoke's brother was so upset and nobody checked on Jumoke. I said, "I know he's grieving. I know it's not easy to lose someone. I've lost my mom. Nobody know what I went through. I went through a lot. I was depressed losing my mom. I went through a lot." Okay. And I said, "Okay." So I reached out to the guy. I saw his post. I reached out. I'll put the post on my Insta story so you all can
Well, ẹ jẹ́ kí n sáré fi ẹnu ṣàlàyé àwọn àlàyé Fúnkẹ́ Akíndélé. Ẹ̀yin náà gbọ́ nǹkan tó sọ. Òun wish ẹnìkan happy birthday, ẹnìkan wá comment síbẹ̀, "May you lose your," lágbára Ọlọ́run, òun nílùú sọmọ ẹ̀. Now, tẹ́ bá ní ká wò dáadáa, a máa rí i pé ó wà very very expensive, and majority àwọn ọmọ tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ tí ò níran ni wọ́n máa ń padà jẹ́, because ọ̀rọ̀ tí mo sọ fẹ́nìkan lálẹ́ àná lélẹ́yìí wípé kò sí ẹni tí ó la nǹkan kan kọjá lásìkò tá a wà yìí, bọ́ gbogbo akọ́là ń sọ̀rọ̀ síta wípé tí mò ń là kọjá lélẹ́yìí o. Kò sí ẹni tí ò ní nǹkan tó ń dé má bí aṣọ, tàbí nǹkan tó ń là kọjá, tàbí nǹkan tó jẹ́ dùn ọkàn ẹ̀, tàbí nǹkan tó ń pòǹgbẹ fún nínú wa. Ṣùgbọ́n majority wa ò kì í sọ̀rọ̀. Àìdẹ̀ sọ̀rọ̀ wa, a ní reason and purpose, because kò nítumọ̀ bó sọ síta náà. Ntọ́ ẹ máa ṣe náà ni pé ẹ máa fẹ́ nìyẹn ṣe yẹ̀yẹ́ àtẹlẹ́yà. Ntẹ́yìn máa ṣe nìyẹn, kẹ́ fi yàn ṣe yẹ̀yẹ́, kẹ́ fi ṣẹlẹ́yà. Now, Fúnkẹ́ Akíndélé, gẹ́gẹ́ bó ṣe sọ, ìgbà tára Jùmọ̀kẹ́ ò yá, Jùmọ̀kẹ́ ò pariwo síta, kò jẹ́ kí majority èèyàn mọ̀. Jùmọ̀kẹ́ nìkan kọ́ ló máa ń ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀. Tán bá sick, wọn ò ní fẹ́ jẹ́ káwọn èèyàn mọ condition tí wọ́n wà. And again, wọ́n máa nígbàgbọ́ wípé n tó ń ṣe àwọn, normal thing tó lè ṣẹlẹ̀ sẹ́lómi náà ni. Àwọn máa wọ́nà àbáyọ sí i, ó wà under control, kò kọjá nǹkan táwọn lè gbé bùkátà ẹ̀. But unfortunately, àìsàn lárí wò, kò sẹ́ni tó rí tọ́lọ́jọ́ ṣe. And let me tell you this, if at all gan ká ní Jùmọ̀kẹ́ fẹ́ pariwo síta pé nǹkan ń ṣe òun, Fúnkẹ́ Akíndélé might be the last person tó máa fẹ́ ronú débẹ̀ pé ó yẹ kó ń sọ fún, because there is no that closeness láàrin wọn ju wípé mo níṣẹ́, ó bá mi iṣẹ́, mo dẹ̀ sanwó iṣẹ́ fún ẹ lọ. Nǹkan tó sọ nìyẹn pé lẹ́yìn táwọn ti break lórí Jennifer's Diary àti Industry, òun pẹ̀lú àwọn actor and actresses tó bọ̀ heart, majority àwọn ò fojú kanra mọ́. And naturally, bó ṣe máa jẹ́ náà nìyẹn. Bricklayer ò lè bẹ́ẹ̀ kọ́lé tán nìsín, kó rẹ́lé, kó parí building, kó fi kọ́kọ́rọ́ ẹ̀ lé ẹ lọ, kó ní nǹkan tó tún fẹ́ wá padà mú mọ́ nígbà tí ò ń ṣe security. Ṣé bricklayer ni ẹ̀tọ́ ẹ̀ ò padà wá mọ́? Ṣùgbọ́n tí wọ́n bá ṣe ń pàdé lóde, wọ́n mọ̀ bára wọn sọ̀rọ̀. Ìgbà tó miss ẹ̀ ló béèrè ẹ̀ lọ́wọ́ ẹni tó bìlẹ̀ kó súnmọ́. Ok, ẹ reach out sẹ́ni.
Wọ́n dẹ̀ reach out sí ntí Jùmọ̀kẹ́ sọ fún gbà yẹn ni wípé tẹ́ ẹ bá níṣẹ́ ni kẹ́ ẹ máa pè mí, tẹ́ ẹ bá níṣẹ́ pè mí. Now, Fúnkẹ́ Akíndélé dẹ̀ mọ́kàn kúrò ń bẹ̀. Ikú Jùmọ̀kẹ́ ó bẹ́ everybody lójijì, kò sẹ́ni tó expect ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo alamọ̀ wípé àdágbádá kú sọ́rùn, kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tó kó bá bẹ ò ní dìgbòrò. Gbogbo àtàrí tí ń wọ̀run mọ̀nà lónìí, ó máa kú. Gbogbo ilé tá a ti kí wọn kú ewu ọmọ, a máa kí wọn kú délé ńbẹ̀. Ó lè pẹ́ o, ó lè yá o, kó lọ ń jẹ́ kó dó jìnnà síra wa la máa ń gbàdúrà. Now, Jùmọ̀kẹ́ kú ní kògbókògbó ayé ẹ̀ at the age of 48. Kò tí ì marry, single ni wọ́n pè é. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ikú tó pa, àwọn ẹbí ẹ̀ ò sọ wípé nǹkan tó pa lélẹ̀, nǹkan tó ṣokùnfà kú ẹ̀ lélẹ̀, but anything tó wù kó dá ẹ̀mí ẹ̀ légbodò, ó hàn sí, ó hàn sọ́lọ́hun. Now, ibi tí mò ń lọ lélẹ̀ yìí, n tó gbé mi wá gangan lélẹ̀ yìí, báwo ni ẹnìkan tó wà pẹ̀lú ọpọlọ pípé máa sọ pé ẹnìkan máa fọwọ́ gbọ́mọ sin látàrí kíni? Àkọ́kọ́, ẹni Fúnkẹ́ Akíndélé ò kì í ṣe fún yàn. Fúnkẹ́ Akíndélé ò wáyé nítorí tiẹ̀ o. Wọn ò bí Fúnkẹ́ Akíndélé nínú ilé yín. Fúnkẹ́ Akíndélé ò dẹ̀ ṣiṣẹ́ nítorí tiẹ̀, because eléyìí tó ṣe tó fail, kò sẹ́ni tó rí nínú yín. And like she said, ó máa ń ṣoore fáwọn èèyàn bọ̀, kò kí ń gbé sórí social media. Níbi tí majority ń ya wèrè sí, àwọn tó máa fún ní agbọ́ rice kan sínú nylon tí wọ́n ó tún record fídíò, tó ń tún ya fọ́tò ẹ̀, àwọn nínú yín máa ń dùn sí, àwọn ẹlẹ́mọ̀ ń bìlì pé wọ́n ń ṣoore. Àwọn èèyàn kan ń ṣe lábẹ́lẹ̀, wọn jẹ́ kọ́wọ́ ọ̀tún mọ nǹkan tọ́wọ́ òsì wọn ń ṣe, wọn jẹ́ kọ́wọ́ òsì mọ nǹkan tọ́wọ́ ọ̀tún wọn ń ṣe. So are you telling us pé Fúnkẹ́ Akíndélé máa wà bẹ́yẹn, kò wá sẹ́nì kankan tó wá dóore lára ẹ̀? Now, bẹ́ẹ̀ bá wá fẹ́ bínú sí yàn, and again, kí lè fẹ́ bínú sí fún? Ṣé Fúnkẹ́ Akíndélé ni doctor ni àbò ní nurse? Sóko eré Fúnkẹ́ Akíndélé ni Jùmọ̀kẹ́ kú sí ni? Àbí ńgbà tẹ́ wọ́n sọ̀rọ̀, wọ́n sọ pé Fúnkẹ́ Akíndélé lọ kí n lè ló wá kú? Àbí ńgbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n wá ní wọ́n wá ràn lọ́wọ́ dọ̀dọ̀ Fúnkẹ́ Akíndélé, kò wá dìde ràn lọ́wọ́ sí ńgbà tó ń ṣàìsàn? Báwo làwọn èèyàn ṣe ń ronú láì lọ́pọlọ? Báwo ni wọ́n ṣe ń ronú bí adìẹ? Báwo ni wọ́n ṣe ń ronú bí èkúté? Báwo ni majority ẹ̀yin tẹ́ wà lórí social media, báwo lọ̀pọ̀ nínú àwọn tó wà lórí social media ọ̀sẹ̀ ní làákàyè? Kí ló dé tẹ́ máa ń sáré judge èèyàn? Kí ló dé tó jẹ́ pọ̀rọ̀ gidi ò kí ń sí lẹ́nu tí? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ò kí ń gbé sókè, ẹ̀ máa ń gbé wá sílẹ̀ ni? Olórí burúkú èwo ló sọ pé ó máa gbọ́mọ sin? Bóyá ẹni yẹn gangan náà máa gbégbìn bíi ti ọ̀gẹ̀dẹ̀ láìpẹ́ láì jìnnà. Tó bá dẹ̀ jẹ́ pé ó ti bímọ, bóyá náà ló máa sọmọ nù bí òkò. Bọ̀tẹ́lẹ̀ tó jàjú ń bẹ̀ ni pé majority ẹni tó máa ń fọmọ ṣépè báyìí, wọn yìí bímọ. Ọmọ kékeré kan ló máa jẹ́ tí ò tí mọ̀ bí táyé ń lọ, tí ò tí mọ̀ bí táyé ń dorí kọ. Báwo ni ẹni tó kú ṣe jẹ́ family ẹ? Ẹni tó sọ̀rọ̀ yìí sí Fúnkẹ́ Akíndélé, ṣé Jùmọ̀kẹ́ Adéròmú ẹ̀gbọ́n ẹ̀ ni, àbábòrò ẹ̀, àbí mọ̀lẹ́bí yín, àbí ọ̀nà bí tẹ̀lé, àbí wọ́n ló bí? Sáwọn family Adéròmú ló wá pè ẹ́ jókòó kalẹ̀ wípé n tí Fúnkẹ́ Akíndélé ṣe fún wa tí ò dá lélẹ̀? Bẹ́ẹ̀ bá wá fẹ́ bóyàn àwọn ọmọ ọlọ́mọ tí ọmọ nǹkan kan lè wá ní ẹ fẹ́ ẹ máa fọwọ́ yín gbọ́mọ yín sin láì kí ń sóhun, because she done nothing wrong. Ó ń ṣiṣẹ́, very very hard working a woman. Ó ń ṣe business ẹ̀, ìjọ rírí jẹ, ìjọ àìrí jẹ ọ̀hànràn. Olórí burúkú yín ò kí ń gbọ́ nígbà tí kòkó bá ń ṣe su, ìgbà tó dó bá ń gúnyán lẹ máa ń gbọ́, létí yín máa ń ràn wọ́n wọ́n wọ́n. Majority yín ti tọrọ ràn lọ́wọ́ lọ́dọ̀ Fúnkẹ́ Akíndélé rí tó ti ṣe fún yín o. Majority yín wọnú DM ẹ̀ ń tọrọ owó lọ́dọ̀ ẹ̀, ẹ̀ ń gbóríṣiríṣi bùkátà lọ bá, because àwa tá a jẹ́ nǹkan kan yẹn ń gbé bùkátà wá bá wa. Á bọ̀sibọ́sí àwọn tó jẹ́ many things. Àwa tá a jẹ́ nǹkan kan, we are nothing. NDM wa pẹ̀lú oríṣiríṣi bùkátà, but àwa mọ̀nà láti manage kálukú. So and again, Fúnkẹ́ Akíndélé ń sọ̀rọ̀, ó ń sunkún torí pé ó ṣàjèjì sí i. Ó understand the social media, torí ẹ̀ ni ò kì í jẹ́ kó gbé problem wá sórí social media. Fúnkẹ́ Akíndélé tẹ̀ ń accuse, tẹ̀ nígbàgbọ́ pé ń ṣépè fún, ó ti la oríṣiríṣi nǹkan kọjá kí wúrẹ̀ ò tó dán.
Ó ti lana kọjá. Jẹ́ ẹran ilé tí tẹ́ bá gbàgbé. Ó rántí ìgbà kan tí Fúnkẹ́ Akíndélé fẹ́ ọmọ ìyálọ́jà kan. Marriage yẹn ò pẹ́ rárá, kò léso nú, wọ́n túká, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Now ó tún wá pàdé ọkọ míì. Nígbà tó fẹ́ ọmọ ìyálọ́jà yẹn, majority yín lẹ sọ̀rọ̀ ńgbà yẹn, majority yín lẹ bù, majority yín lẹ fi ṣe ẹ̀yẹ, because ẹ nígbàgbọ́ wípé ẹ̀yin lẹ mọ̀ ọ́n mú. Ẹni tí ò bá ti wá ní luck láti rí mú yẹn, ẹ nígbàgbọ́ pé ni yóò mọ̀ ọ́n ṣe. Ẹ̀yin ti fọkàn sí pé ẹ̀yin lẹ̀yin mọ̀ ọ́n ṣe, ẹ̀yin lẹ mú poro tó mọ́, ẹ̀yin lọ́lọ́run sọ̀rùn lájìnà fún, ẹ̀yin lẹ gbọ́n lójú Ọlọ́run, ẹ̀yin nìkan lọ́lọ́run dá láre. Ó kúrò nínú ìgbéyàwó yẹn, ó wá rẹ́ lòmíì, ó fẹ́, ó tún bímọ fún un. Lásìkò COVID-19, ìjọba ìpínlẹ̀ Èkó mọ̀ wọ́n sanction, àbí ilé ẹjọ́, ìjọba ìpínlẹ̀ Èkó gbé Fúnkẹ́ Akíndélé lọ sílé ẹjọ́ látàrí pé ó celebrate birthday nínú compound wọn pẹ̀lú ọkọ ẹ̀ àtàwọn ọ̀rẹ́ ẹ̀bí mélòó kan, torí pé wọ́n ń jó, wọ́n upload fídíò tán fi ń jó ní gọ́ọ̀mẹ̀ntì gbé Fúnkẹ́ Akíndélé lọ ilé ẹjọ́ o. Ilé ẹjọ́ fine ẹ̀, wọ́n ní kó lọ mọ́ gbálẹ̀ street. As big as she is, Fúnkẹ́ Akíndélé gbálẹ̀ street o. Ẹnìkan kan nu yín ọ̀dá sí ẹ lọ bá ọ̀rọ̀ àlùfáànsá wèrè tẹ́ máa sọ yìí náà lẹ́ tó ń sọ lórí social media. Ṣe bí leader lead by example ni, ṣe báwo kọ́ ṣe ló yẹ kó jẹ́. Oríṣiríṣi ọ̀rọ̀ tí ò nítumọ̀ lẹ́ ń sọ sí. Ẹ mọ iye endorsement tí Fúnkẹ́ Akíndélé lose ńgbà yẹn? Ṣe mọ iye ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní ẹ̀ńdọ́ tó jẹ́ ambassador wọn gbà yẹn, wọ́n withdraw ambassador wọn náà. Lẹ́yìn ẹ̀ ní marriage ẹ̀ mọ̀ tó ń break o, àbí during the COVID-19 ló lose mọ̀mẹ́? Mélòó nínú yín ló reach out sígbà tó lose mọ̀mẹ́? Mélòó nínú yín ló lọ kí? Mélòó nínú yín ló wá lọ? Mélòó yín ló mọ bó ṣe tó ń là kọjá ní moment yẹn? Ṣàṣà ni nínú wa tí ò tí ì lose ẹni tó wà díẹ̀ sí. Ṣàṣà nínú wa ni ò tí ì lose ẹni tó súnmọ́ pẹ́kípẹ́kí bíi sọ́rùn. Ṣàṣà ni nínú wa. Ṣùgbọ́n ta lèyàn fẹ́ képè, ta lèyàn fẹ́ bá sọ̀rọ̀ tó ju Ọlọ́run tó fúnni tí tó ń gbà padà lọ́wọ́ ẹni lọ? Lẹ́yìn ẹ̀, ìgbéyàwó Fúnkẹ́ Akíndélé crash. Ẹ̀yin wèrè kọ̀ọ̀kan tẹ̀ wá lórí social media yìí náà, ó ní nǹkan tẹ̀ sọ sí i. Majority yín ni ó máa ṣòro láti manage. Kò dá kéèyàn fọlúbìnrin tó bá ti lówó, ó máa ní gbéraga, kò lè ní tẹríba fọ́kọ, kò lè ṣe kinní kankan, kí ló tó ń fẹ́, kò lè ní tẹ́lọ́rùn, kò lè ṣe gbá, kò lè ṣàwọ́. Majority nǹkan lẹ sọ sí i, kò sọ̀rọ̀ ní, kò dá yín lò ní, toró ti mọ̀ wípé wèrè ní ẹ̀ ń bugi jẹ ni. Ìwọ̀nba èèyàn péréte ló wà lórí social media torí wọ́n pé. So àwa tó jẹ́ pé 24/7 orí social media la wà, àwa la dá yín mọ̀. A ti mọ̀ pé tẹ́ bá ti gbé wèrè yín dé báyìí, ẹgbẹ́ kan lẹ wà. Àwa ò rán yín, àwọn ò béèrè lọ́wọ́ yín. Ngbà tẹ́nìkan kan rán mi ń kánú, ẹ̀ lè béèrè àlùbọ́sà lọ́wọ́ mi. So ẹ fi Fúnkẹ́ Akíndélé lẹ̀ o. Kì í fún èèyàn ní nǹkan mọ̀mọ́ pé èèyàn láwọn mọ́. Ìwọ náà lọ ṣiṣẹ́ kó o rówó bí Fúnkẹ́ Akíndélé ṣe ń rówó. Bó bá ti wá ń ṣiṣẹ́ tó ń pawó ẹ̀, máa fọ́n dà sí títì, máa wálé aláìní káàkiri, kọ́ lọ máa fún ọ lówó. Kò dìgbà téèyàn bá di billionaire kó tó ṣoore. Tó bá fẹ́ ṣoore, lọ ṣiṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ ẹ̀. Owó tó bá pa ń bẹ̀, fún àwọn alágbe. Bọ̀dá fọkanáísà, ẹ dúró ṣọ́ọ̀bù yín látàárọ̀ dálé, owó tẹ bá pa ń bẹ̀, fáwọn alágbe, fáwọn tẹ́bi ń pa. Madam, ọjà tẹ́ ń tà, tẹ́ bá ti ta látàárọ̀ dálé rè tẹ́ bá jẹ́ ń bẹ̀, ẹ lọ fi bá àwọn ọmọ aláìníyá, aláìní bàbá, kẹ́ ẹ wo bó ṣe dùn ṣe sí. Ẹ máa máa fọkàn sọ pé àwọn èèyàn kan lówó, àtẹni tó gba loan, àtẹni tó gbowó ń báńkì, àtẹni tó yáwó gbọ́múlé látà tó fi ṣe business. Tọ́lọ́run wá sọ pé kí business yẹn jẹ́ fún un. Òpònú ara yín lọ́kàn yẹn ti bìlí ipò lówó, torí pé ó dẹ̀ ti lówó yẹn, ó gbọ́dọ̀ sàǹdá mẹ́wàá fún yín, torí pé ilé ayé yín lọ́wọ́ ìgbà tí ń bọ̀ láyé ṣẹjọ wáyé ni. Majority business tó ti ṣe lábẹ́lẹ̀ tí ò boom, tí ò tà, tí ò rérè ń bẹ̀, mélòó nínú ẹ̀ ló sọ fún yín? Ẹ já máa ro ọpọlọ ká tó comment lórí social media.
Àwa tá à ń sọ̀rọ̀ yìí tá àti ẹ̀jẹ̀ nǹkan kan, oríṣiríṣi nǹkan lẹ ti sọ nítorí wa, lẹ ti sọ ń pa wa, oríṣiríṣi ìgbésẹ̀ lẹ ti gbé. Ọlọ́run jù yín lọ ni, because Ọlọ́run jẹ̀dá lọ, ó ti di mọ́lẹ́kì fáwa. Sísọ̀rọ̀ lórí social media ti di fun. Àásòótọ́ ọ̀rọ̀ o, ṣùgbọ́n àti rí gẹ́gẹ́ bí n tó ti omi tá a dà sí gàárì ni wọ́n máa sink mọ́. So we don't send you. Ẹ Fúnkẹ́ Akíndélé lẹ́kọ̀ọ́ sẹ́yìn òun dẹ̀kọ́ ló pa Jùmọ̀kẹ́ Adéròmú. Jùmọ̀kẹ́ Adéròmú, ibi tó bá wà lónìí, ilẹ̀ rẹ o. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò ṣe àforíjì fún ọ. Ikú, kò sẹ́ni tí kò ní pa, kò dẹ̀ sẹ́ni tí kò lè pa, but ohun gbogbo yé Ọlọ́run o. Ìgbàkigbà tí ẹ̀dá ó bá lọ láyé, kọ́lọ́run ó jẹ́ kíkú ó kásẹ̀ rí mọ́ wa lọ́wọ́, because kò sẹ́ni tó mọ ibi tó tún lọ lẹ́yìn tí ikú bá dé. Kò sẹ́ni tó lágbára lórí ẹ̀mí ẹ̀. Ọjọ́ tí kú ọ̀pá wá, kò sẹ́ni tó mọ̀. Ibi tí kú ọ̀pá wá sí kò yẹ nìkankan. Irú ikú tí ọ̀pá wá ò yé èèyàn. Ẹni tí kú kàn, kò sẹ́ni tó lè sọ láàrin wa. So ẹ má fi ìkanra àìtàmájé. Ká ní Fúnkẹ́ Akíndélé ló rán lady yẹn ṣẹ́ nìsín tó wá kú lójú ọ̀nà bẹ̀, àà bí ò bá wá respond, gbogbo ẹ̀yin nìkan, ẹni tó sọ̀rọ̀ ẹnìkan kọ́ ló máa sọ̀rọ̀, majority àwọn èèyàn ló máa ya lu Fúnkẹ́ Akíndélé. Ẹ má máa fọkàn mú ọ̀rọ̀ wípé bí ẹni pòun àti Fúnkẹ́ Akíndélé jọ ń sùn, wọ́n jọ ń jí ni, torí pé ó ti wá act nínú Jenifa's Diary does it mean wípé òní gbègbèsè ayé Fúnkẹ́ Akíndélé, àbí Fúnkẹ́ Akíndélé ló rọ̀ láìfẹ́? Àìmọye tán jọ bẹ̀rẹ̀ Jenifa's Diary tán jọ parí ẹ̀, kí àwọn òkú wọn kúrò, wọn kúrò, wọn mọ̀mọ́ kúrò ní. And she said it, ó ló ń strict, because anybody tí ò bá ti strict, ẹ máa mú lẹ́gọ̀, ẹ máa mú lọ́dẹ̀, ẹ máa mú dèdè, ẹ máa sọ́dọ̀pọ̀nù. Adéṣọlá Asiru, bring them on video. Ṣé ẹ fẹ́ wá sórí fídíò ni? Kò sẹ́ni tó fẹ́ wá sórí fídíò nù yín. So ò ní wípé àwa tá a wà lórí social media, ẹ má jẹ́ àmọ́ wà too carried away. Our viewers, àwa tó jẹ́ pé 24/7 a fẹ́ dá sí gbogbo ọ̀rọ̀ tó ń lọ lórí social media. Comment dá, ó máa ń jẹ́ kéèyàn mọ èrò opposite, èrò àwọn èèyàn tó ń wò ẹ́ lórí nǹkan tó ń ṣe, lórí nǹkan tó ń sọ. Comment dá, ṣùgbọ́n why tá a lè make positive comment? Positive comment náà dá. Má wà too emotional, má wà too carried away, má sọ àwọn èèyàn dàǹjànú, because àwọn artists nísìnyí, àwọn actresses and actors, ẹ ti rí wọn ní rí demigod. Ó yẹ kí wọ́n behave like àǹjànú, kí wọ́n má behave like human. Anybody tó bá ti jẹ́ celebrity, ó gbọ́dọ̀ behave superwoman. Ọlọ́run ò dá àyàn bẹ́ẹ̀ náà. Business wọn ni wọ́n ń ṣe pẹ̀lú acting. It's just their business. They are humans. Ẹnìkan kan ò yàtọ̀ sẹ́nìkan kan. Character la máa ń gbé wọ̀ tá a bá ti ń ṣe nǹkan. Character ní jáwé kónkó sáwé kónkó nìyá àti bàbá sọ mí ni. So kí ni problem yín? Kí ni ìṣòro yín? Ẹnìkan kan ò kú bẹ́ẹ̀ nìkan kan náà. Ẹnìkan kan ò dẹ̀ wálé ayé nítorí wàhálà lé ayé ẹnìkan kan. So my dear brothers and sisters, my fellow Nigerians, àwa nìkan ló dàbẹ́ ni pé wèrè orí wa pọ̀ gan. Àwa nìkan là láàánú ọmọlàkejì lójú. Àwa nìkan nìgbé ayé ẹlòmíì máa ń ní lára. Àwa nìkan ló la máa ń jowú ọmọlàkejì. Àwa nìkan ní ìdàgbàsókè ẹni míì ní máa ń ní lára. Bọ́mọlàkejì wa bá ń lọ síwájú, ara ó sì máa dédé kan wá unnecessarily. Wá ìtẹni tí ní ṣeré ọmọ bínú ẹni tí ń ṣiṣẹ́. Yes, kí ló dé tẹ́ni tí ń ṣeré, ẹni tí ń ṣe fàájì, ọmọ bínú ẹni tí ń ṣiṣẹ́? Bówó bá dùn ní, ìwọ náà sáré lọ lówó. Yes, tó bá jẹ́ pé ó rọrùn bẹ́ẹ̀ láti tètè lówó, ìwọ náà sáré lọ lówó kó wá ná fún wa. Àwa tá a ní ìdówó pọ̀. Stop expecting too much from people. You will be disappointed. Má lérò pé ó máa rí gbà lọ́wọ́ èèyàn nígbà gbogbo. Bí wọ́n bá ti fún, ìbànújẹ́ òde.
À ń gba ilé ìsọwọ́ àlàáfíà kí n tó lọ. Ajá ò torí olówó ẹ̀ sọdẹ. Kò sẹ́ni tó wálé ayé nítorí ẹnì kankan. Mo kó tẹ̀ pé kò sẹ́ni tó wálé ayé nítorí ẹnì kankan. Ǹjọ́ jẹ́ kí n tó burst brain ẹ. Bàbá ò wálé ayé nítorí ọmọ, ìyá ò wálé ayé nítorí ọmọ. Ìgbà tá a délé ayé làwa kan rí gẹ́gẹ́ bí responsibility pójúṣe mi ni. Wọn ò bí ẹ̀gbọ́n nítorí àbúrò o, wọn ò bí àbúrò nítorí ẹ̀gbọ́n o. Àbí kálukú nítorí ara ẹ̀ ló fi jẹ́ pé kálukú ni yóò ṣiṣẹ́ tí yóò fi jẹun. Bó ti wù kí bàbá ó tọ́mọ tó, tó bá tó stage kan, ọmọ máa mọ̀ wípé òun ti tó jú bọ́ fúnra lára wọn, ẹ̀tọ́ òun ò gbà mọ́ lọ́wọ́ bàbá, lọ́wọ́ ìyá, because kálọ́lọ́ ń dẹ́ nìkan nítorí ẹnìkan ni. Àbá jẹ́ 100 years, a sì máa depend lórí àwọn parents wa. So stop depending on people. Double your hustle. Jáṣẹ́kúnra, wáṣẹ́kúnṣẹ́, ṣiṣẹ́ ìtọkàntara. Má expect lọ́dọ̀ àwọn èèyàn. Àwọn èèyàn tó expect látọ̀dọ̀ wọn yẹn náà ní bùkátà. Ẹyẹ kan ní Fúnkẹ́ Akíndélé make lórí fíìmù, ẹyẹ kan lẹ́nìkan make lórí fíìmù ẹ̀. Owó tó fi invest lé ńkọ́? Were you aware of it? Ìgbà tó ń sanná tó ń sáré káàkiri, ń bo nìwọ́ wà? Bóyá ó ta mọ́tò, bóyá ó ta lé, were you aware of it? Èèlò lẹ fi support ẹ̀ rí nígbà tó ti ń ṣiṣẹ́? Àbẹ́ lérò pé ẹ̀ ń ṣe fífọ̀ fún ó ṣe fíìmù fún ẹ, wò ó, ó entertain yín náà, ó ẹ pay fún service ni. Tẹ bá wò lórí YouTube, ẹ pay fún service ni, because you can never watch blank TV. Tí ò bá sóǹgbè, kò sí nǹkan tó nǹkan fẹ́ ká. Bí ò bá sí nǹkan lójú amóhùnmáwòrán, kò sí nǹkan tó fẹ́ wò. So àwọn tó fi nǹkan sójú amóhùnmáwòrán yẹn, tó ṣe ń tó wò lójú amóhùnmáwòrán yẹn, tó ẹ náà san fún wọn. So àjọ ń ṣe fífọ̀ fúnra wa ni. Ẹ̀yin tẹ́ ń wò ó, ẹ ṣe fífọ̀ fún ohun tó náà ń produce, ó ṣe fífọ̀ fún yín. Ẹ bá wo fíìmù one hour, one hour kan náà fi produce ẹ o, ó lójú dídí ọ̀sẹ̀ kan náà fi produce one hour film tí wọ́n sáré wò within one hour, tí wàá tún sáré comment pé kò dá, pé kò dùn, fíìmù yẹn ò dùn gan, báyìí ló ṣe yẹ kán ṣe, báyìí náà ṣe ṣe, ibi báyìí ló yẹ kó parí sí, ibi ló parí sí. Ẹ tún máa máa comment lórí nǹkan tẹ́ni ẹlẹ́ni ṣe fúnra ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ ní story. Kí ló dé tẹ̀yin ọ̀kọ́ fúnra yín? Kí ló dé tẹ̀yin náà ò ṣe jáde fúnra yín? Ẹ jẹ́ ká kọ́ bá ń ṣe appreciate èèyàn. Ẹ má jẹ́ kẹ́nu wọ́n máa dùn lórí ìbànújẹ́, lórí ìbàjẹ́ nìkan náà. Ẹni tó wá sọ wípé olódì Fúnkẹ́ Akíndélé máa gbọ́mọ sin, ṣó ń gbàdúrà kó ń gbọ́mọ sin? Ó máa sìnkú ọmọ ẹ̀ látàrí kíni? Ìsìnkú jọ wà nù mọ́tò, Jùmọ̀kẹ́ wá kú, òun ò kú, because tí ìròyìn tíyẹn bá ṣẹlẹ̀ lé ní àájò ló fi ṣe owó ẹ̀ tó máa dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wáyé tó hàn sí mọ́ ibi tán méjì ṣe máa wà nù mọ́tò tí òfin ní kú. Ẹ̀dẹ̀ wálé ayé ńgbà tí mọ́tò 18 passenger tó jáàmù, tí gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀ dẹ̀ kú, àfọmọ kékeré kan ṣoṣo táwọn èèyàn fi ń gbé Ọlọ́run ọba ga. Sọmọ kékeré yẹn náà fẹ́ sóògùn àìkú ni àbọ̀ fẹ́ fi sóògùn owó? Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní dá ẹ̀mí sí níjàmbá ọkọ̀ ó fi ṣẹlẹ̀ ní mọ́tò ó fi parẹ́. Lẹ́wàá béèrè pé ta ló wa mọ́tò, pé ah, ẹni ó ti kú. Lẹ́ni tó wa mọ́tò wà dó sẹ́gbẹ̀ẹ́ yín pé èmi mo wa mọ́tò yẹtọ̀ mọ́ inú mọ́tò yẹn náà lẹ ti jáde. How manage? Báwo lẹ ṣe ṣe? Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. So my dear brothers and sisters, stop being carried away tó bá wo film, tó bá wo play and tó bá fẹ́ judge àwọn èèyàn. Majority yín, nǹkan tó le ò tí ì ṣẹlẹ̀ sí ń rí ní ò jẹ́ kẹ́ ẹ mọ̀ báwo làwọn èèyàn ṣe ń feel. Àwọn èèyàn kan ò lọ́kàn o, àwa kan lọ́kàn láti gbé anything tẹ́ bá wù yín kẹ́ ẹ sọ sí wa. Ilé tó bá yẹ ká fún yín lésì, a máa fún yín lésì, but àwọn máa ń bẹ̀rù fans wọn. Àwọn ò bẹ̀rù fans kankan, because fans lónìí, ọ̀tá lọ́la. Irú fans wèrè ó wá nù. Ẹni tí ó bá lọ lọ ni, ẹni tí ó bá dúró dúró. Ilé ayé wo depend lé social media. So bí ilé ayé bá dẹ̀ depend lórí social media, àwọn tí ó dúró dúró tì wá. Àwọn kan ń bẹ, family ni wọn. Mo ti analyse ẹ̀ rí. Àwọn fans wà o, Àwọn friends wà. Àwọn friends lórí profile ẹ, lórí page ẹ, àwọn kan máa fún ẹ ní nọ́mbà ni. N tó ń ṣe, they don't know about it. Wọ́n mọ̀ o, But wọn ò ní dúró tiẹ̀, wọn yìí wò ó, but wọ́n kàn fẹ́ jẹ́ ọ̀rẹ́ Fúnkẹ́ Akíndélé pé ọ̀rẹ́ ẹ̀ ni. Yọ́dẹ̀ máa kà wọ́n mọ́ àwọn followers ẹ̀, 10 million followers, 20 million followers. Ọ̀rẹ́ ni wọ́n, followers lásán ni wọ́n, wọ́n kàn ń follow ni, wọ́n ṣe nǹkan tó. But àwọn kan wà tó jẹ́ supporter. Àwọn yẹn ló jẹ́ pé kó o tó dọ̀ online, àwọn náà ti dọ̀ online pẹ̀lú ẹ̀. Lára wọn ní SK Àrẹ̀mú. Kí n tó dọ̀ online, bàbá yìí ti dọ̀ online. Tí n bá ṣe fídíò tán, bàbá yìí máa wà nú àwọn tó máa share fídíò mi, and I didn't know him in person. Mr. SK Àrẹ̀mú, ẹ̀ ní sìnkú ọmọ láyé yín. Ọwọ́ yín tẹ́ fi ń ṣe gbogbo ẹ̀, tẹ́ fi ń support mi yẹn, ẹ̀ ní fi gbọ́mọ sí o, kò ní gé lágbára Ọlọ́run. Àkàndò dẹ̀ ní mú yín lọ́wọ́. Ẹ̀ ní fọwọ́ nu ìbànújẹ́, ẹ̀ ní fún nu omijé ìbànújẹ́. Omijé tí ó jáde lójú yín, omijé ayọ̀ ni. Nígbà tó ọmọ yín bá ṣoríire tán, graduate, tẹ́ wá ògbé sẹ́yìn náà lélẹ́yìí. Nígbà táwọn ọmọ yín bá ń bímọ nílé ọkọ, tẹ́ wá ògbé sẹ́yìn náà lélẹ́yìí. Nígbà táwọn ọmọ yín bá ń ṣe wedding, tẹ́ wá ògbé sẹ́yìn náà lélẹ́yìí. Nígbà táwọn ọmọ yín bá gbé mọ́tò tuntun sí yín nídìí tán, kọ́lé fún yín lẹ́yìn ilé ìtẹ́yìn gangan ti kọ́, tẹ́ wá wò báyìí pé èmi náà lọ́mọ ṣe báyìí fún, omijé tí ó mọ jáde lójú yín nìyẹn. God bless you, sir. So àwọn kan wà tó yẹ pé wọ́n kàn wá wo ohun tó ń ṣe kí wọ́n lè fún ẹ ní bad comment, negative comment. Táwọn yẹn base lé lórí nìyẹn. Lára followers ẹ náà wà. Àwọn kan wà tó jẹ́ pé family ni wọ́n. Whatever tó bá ń ṣe, wọ́n dúró tì í. Ọ̀sọ́ dáadáa lónìí, wọ́n wà ń bẹ̀. Ọ̀sọ́ ilé tí ó kù díẹ̀ káàtó lọ́la, the same thing náà ni, wọn ò fi ọ́ lẹ̀, wọ́n wà pẹ̀lú àwọn yẹn. Family nínú friends and followers náà làwọn náà wà. Àwọn yẹn ò kí wá pọ̀. Àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n kàn jẹ́ ọ̀rẹ́, wọ́n jẹ́ followers ẹ lásán láti máa dé ọlẹ́kẹ̀ ní, láti máa wo nǹkan tó ń ṣe, wọ́n fẹ́ pick mistake. So àwọn celebrity lọ dáràn lọ́wọ́ yín. Àwa yìí ṣe celebrity. Èmi ò sell nǹkan kan, mi ò sell nǹkan kan. So that is the reason why tí mo fi lè fún ẹ back to back. You give it to me, I give it to you back in many folds. Bó bá ṣe gbé wá níṣẹ́ lè padà fọ wọ́n ẹ̀. Làkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò ọ̀tán lẹ́nu ó kùn kó àgbà o. Ẹ jẹ́ kí Fúnkẹ́ Akíndélé ó gbègbè ayé ẹ̀. Fúnkẹ́ Akíndélé owe you no nothing. She owe you nothing. And gbogbo ẹni tépè dùn mọ́ lẹ́nu, ìpè náà ni ó bá yẹn jẹ́ o. Ẹ̀fọ́mọ ọlọ́mọ lẹ̀ o, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ sí ọ. Fúnkẹ́ Akíndélé, má sunkún kankan mọ́. Ọ̀rẹ́ nìkan kan ń ṣẹ́ ọ̀rẹ́ nìkan kan, ọ̀dẹ̀ rán Kánò, ẹnìkan kan ò lè béèrè àlùbọ́sà lọ́wọ́ ẹ̀. Jẹ́ kọ́ Ọlọ́run jọ́ọ̀jì, Ọlọ́run tó rínú tọ́rọ́ kàn tó róde, jẹ́ kó jọ́ọ̀jì kálukú wa. Tọkàn bá ti dá ọ láre, don't care about what people say. Bó ṣe dáadáa, wọ́n sọ̀rọ̀. Bó ṣe tó kù díẹ̀ káàtó, they will still complain. Akandá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ilé mi ń pè mí, mọ̀ ń lọ. Bó tiẹ̀ jẹ́ pé ilé mi kọ́ mọ wà yìí, ẹ ti mọ̀ pé ilé kọ́ mọ wà yìí, òde ni mo, òde lèmi náà wà. Mo wá bá wọn ṣayẹyẹ ni lágbára Ọlọ́run. Mo sì débi tí wọ́n sùn. Mo wá ní mo hó ẹ̀yin èèyàn mi láwọn explanation kéékèèké, especially lórí ti Bobrisky, bákan náà ni lórí ti Fúnkẹ́ Akíndélé, Madam Fúnkẹ́ Akíndélé. Àkàndá èèyàn ni ọ́, àkàndá Ọlọ́run ni ọ́. Ọlọ́run ló dá ọ, ló ṣe ọ́ bẹ́ẹ̀. Ẹni tọ́lọ́run bá ti wá dá lákàndá máa ń ní ọ̀tá tó pọ̀. Ọ̀gbọ́n Yorùbá ni, Yorùbá níbi tí ò bá ti sí ògo ni kò sí ogun. Ògo àtogun ni wọ́n jọ ń fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ rìn. Ẹni tó bá ti wá lóun ọ̀fẹ́ lógun, òun tó ọ̀fẹ́ lógo. So kò déédéé, gbogbo àwọn kan yóò déédéé máa ṣẹlẹ̀ sí ọ torí pé o jẹ́ èèyàn ńlá ni. O lè fẹ́rù ẹ̀ kú o, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí. O rí ibi tó rí ibi táyé, kò rí ibi, o rí ibi tí ayé sí, ayé náà sì rí ibi tí ọ sí, torí pé Ọlọ́run ti gbà fún ọ, Ọlọ́run ti dá ọ. Òkè lọ́wọ́ ò ní jábọ́ láéláé. Fọkàn rẹ balẹ̀, kò sí nǹkan tí ó ṣe ọ, kò sí nǹkan tí ó ṣe àwọn ọmọ rẹ. Bóyá torí ìyẹn tán wá sọ ni o fi ń sunkún, kò wọ́ ọ̀tẹ̀ rárá rárá. Ọ̀rọ̀ ẹnìkan kan ò lè mú nǹkan kan ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀, because àwọn ọmọ ọlọ́mọ ò ṣe nǹkan kan fẹ́nìyàn kan. Kí ló wá fẹ́ ṣe wọ́n? Ikú ìpẹta lójú ràn. Lágbára Ọlọ́run, ààbò Ọlọ́run dájú lórí ẹ̀, ó dájú lórí àwọn ọmọ ẹ̀, ó dájú lórí tèmi náà, ó dájú lórí àwọn ọmọ mi, ó dájú lórí ẹbí mi. So ọ̀rọ̀ tẹ́nìkan sọ lórí social media tàbí nǹkan tẹ́nìkan text lórí social media, and let me give you a clue, tó bá dijọ́ mi tán bá ti text ẹ̀, ìwọ ni ó ní page ẹ̀, you have the grace to remove that Person immediately. Ń jẹ́ kọ́rọ̀ wọn bọ̀ ẹ́, ó remove ẹ̀, ó ban ẹ̀ pátákó lórí page ẹ̀, kò ní ní access sí mọ́. Àìmọye èèyàn mo ti yọ lọ́sẹ̀ yìí, àìmọye èèyàn mo tó bá ti comment nonsense. Èmi ni mo ní page mi. Tí o bá ti tẹ́ Ọlọ́run tí mo máa ń ṣe lórí page mi, tí o bá ti tẹ́ Ọlọ́run, jáde kó ń bẹ̀. Wọ́n fagídí mú yàn sí ìṣe pé mo fọkàn dé ẹ mọ́ bẹ̀. Gbé wàá wà lórí page mi, wàá tó máa sọ̀rọ̀ tí ò nídìí sí mi. Ẹ tó bá wù mí ni mo máa spare. That is, máa kọ́kọ́ wò ó, ṣé kìí ṣe lemọ́lemọ́ ẹni sókàn wá bẹ́ẹ̀ ni. Àní mí mo dẹ̀ lemọ́ lórí ọ̀fẹ́ àti wò ó, ṣùgbọ́n èlé tí n bá ṣèṣe wò ó, á remove immediately, máa ban immediately. So ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV àti Awikonko TV Live. Ẹ subscribe sí YouTube channels mi, Awikonko TV àti Awikonko TV Live. Bákan náà ni Yorùbá Parapọ̀ TV. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Oorun ayọ̀ lásò, àní tójú oorun dójú kú o. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí wa ó gùn lágbára Ọlọ́run. Ikú ò ní pa wá ní rèwerèwe. Á dàgbà, á dògbó, ẹni máa kú á dàgbà. Lọ́la ńgbà tí ilé ọba mọ́, wọn ní fi yín dárò mi, wọn ní fi mí dárò yín. Ayé ò ní dìde ìṣẹ́jú kan fún yín, wọn ní dìde ìṣẹ́jú kan fún mi náà. Oorun ayọ̀ lásùn o. Good night. Ó dàárọ̀ o. Bye gàrí o. Nlé tìyá kan dààmú rélé mi o, ilé mọ̀ ìyá yẹrú ọ̀kìn mo ti ń lọ ọ̀. Daddy, mummy, alákàndá ní dágbére, brother, sister o, ó tún dọjọ́ mi rìn o. Bye gàrí o.